ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. والصلاة والسلام الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه ومن والاه بالحق والصدق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Lẹ́yìn tí a wá Ọlọ́run ọba ní aláfẹ̀yìntì, òun náà ní àgbójútó ẹni tí ọba tí a gbójúlé tí a sádi lọ́wọ́ gbogbo ìran aburú, ìdààmú, fìtínà, àìrí ọ̀nà àmà, àìrímálẹ̀. Lẹ́yìn ìgbà náà ni a gbé tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba aláàánú jùlọ ni, kó fi àánú rẹ̀ kún wa ní gbogbo ìgbà láyèkáyè níbikíbi tí a bá ń bẹ. Dájúdájú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òjíṣẹ́ pàtàkì ni, àti gbogbo àpapọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run mọ́sá máa ṣe fún gbogbo wọn, má dáwọ́ rẹ̀ dúró nígbà kankan. Àwọn tí wọ́n jẹ́ àwọn sahaba tí wọ́n tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú òdodo, wọ́n bá rìn, wọ́n bá ṣe, wọ́n sì dúró dáadáa pẹ̀lú rẹ̀ títí àwọn náà fi lọ bọ́lọ́hun ọba. Dájúdájú àtọrọ àwọn ọ̀lẹ́ agbára, Ọlọ́run mọ́sá máa ṣèkẹ́ ṣègẹ̀ fún wọn. Gbogbo àwọn tí wọ́n rí bẹ́ẹ̀ nínú àwọn àfáà, nínú àwọn ẹni Ọlọ́run tó já sí pé wọn mọ̀ Ànábì Muhammad sallam, àmọ́ wọn mọ̀ àwọn sahaba tí wọ́n bá Ànábì wa Muhammad sallam tí wọ́n bá lògbà, táwọn náà wá ń fẹsẹ̀ wọn lé náà, tí wọ́n ń gbìyànjú pẹ̀lú àníyàn tó dáa, àníyàn tó mọ́. Dájúdájú gbogbo orú àwọn ẹni bẹ́ẹ̀, iye wọn bẹ́ẹ̀, Ọlọ́run mọ̀ wọn, àtàwọn tó fiṣẹ́ tó ga ńlẹ̀ fún wa, àwọn tí wọ́n kó Alukur'ani tí wọ́n kó jọ ní àwọn sahaba, àwọn tí wọ́n gbìyànjú láti máa wá ìlọsíwájú nípa kíkà rẹ̀, bó ní ó ṣe yanjú, bó ní ó ṣe yékéyéké, wọ́n ṣe iṣẹ́ nípa tafsir, àwọn tí wọ́n ṣe wàhálà lórí kíkó ahadith ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam láti kó jọ, wọ́n ṣe déédé láti wọ́n ṣe déédé níbi sharhu ẹ̀, pé a fẹ́ ṣàlàyé rẹ̀ pẹ̀lú ọkàn kan lérí káwọn èèyàn lè gbọ́ muradillahi wa muradi rasuli sallallahu alaihi wa sallam, kí ẹ lè gbọ́ yé pé èròǹgbà Ọlọ́run ọba ní ohun tí Ànábì sallam ń gbà lérò ní gbogbo àwọn tí wọ́n wá ṣiṣẹ́ fún gbogbo ní tá à ń pè ní al-ulum tó jẹ́ ulumu ala, àwọn ìmọ̀ tó jẹ́ irinṣẹ́ ní tá a máa fi gbọ́ nǹkan yé, gbogbo àwọn tó ṣe wàhálà lérí bẹ́ẹ̀, lugawiyya ní rí pé alédè ká lè fi gbọ́ yé ni, gbogbo àwọn tó ṣiṣẹ́ ní gbogbo ojúpọ̀n náà ni, sakafiyan, àwọn tí wọ́n gbé wá ní ọ̀nà ọ̀làjú, àwọn tí wọ́n gbé wá gẹ́gẹ́ bí ìtàn, àwọn gbogbo iṣẹ́ tí kálukú ṣe tí ń jẹ́ àwọn ulama, àwọn àfáà onímọ̀ tí wọ́n ṣiṣẹ́ bí kulli ikhlas Pẹ̀lú mímọ̀ wípé a fẹ́ káwọn èèyàn gbọ́ àgbọ́yé. Gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kí á máa dà fún wọn. Gbogbo àwọn tí a wá fi òdodo tẹ̀lé wọn, gbogbo wọn bẹ́ẹ̀, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá kálukú tí wọ́n tán sórí la ilaha illallah. Àwa tún kíra wa lẹ́ẹ̀kan sí pé kàkàbọ̀ síbi ìmáa wo Sunna TV, kàkàbọ̀ síbi ìmáa wo àwọn ètò tí ń lọ lọ́kan òjọ̀kan lórí Sunna TV yìí, pé Ọlọ́run ó jẹ́ kí ó ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní àǹfààní. Ẹ̀rí àkọlé tòní tí a máa bára wa fi jómi tó rọrọ̀ tá a máa sì dánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀ náà ni alhayatu dunya hakikatuha wa taswiruha fi alqur'an alkarim. Ayé tá a wà ń bẹ̀ yìí, pàápàá rẹ̀ àti àwòrán tí alqur'an gbé kalẹ̀ fún wa tá a lè máa tibẹ̀ gbọ́ ayéyé, tá a lè máa tibẹ̀ wò ó pé jẹ́ báyìí láyé náà rí. Allahu akbar. Látara alqur'an, èyí ò ní jẹ́ ká jáde kúrò nínú alqur'an, nítorí pé mọ̀ọ́dún yìí qayyadana, ó ti fi ọ̀nà ibi tá a fẹ́ tọ̀ yẹ́nyẹ́, ó ti fi hàn wá. Then Qur'an laba Qur'an, kí ni àgbọ́yé tí alqur'an fún wa, àti pé kí láwòrán taswir tí alqur'an gbé kalẹ̀ fún wa nípa ayé yìí tí a ń lò lọ yìí. Alákọ̀ọ́kọ́, kò sẹ́ni tí ó gbọ́ irú àkọlé yìí wọ́n fẹ́ sọ nípa alhayatu dunya haqiqataha, pàápàá ilé ayé, tí kò ní jẹ́ mawdu'an sha'ikan, àkọlé kan tí ó tàwọn èèyàn sítòsí pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ni. Allahu akbar. Nítorí pé bí wọ́n bá ní kí ní ń jáyé, ta ní ń jáyé, báyé náà la wà nú ẹ̀ yìí. But káwa ká gbàgbé ara wa díẹ̀, ká lọ sọ́dọ̀ dánidáni, ẹni tó dẹ̀dá. Bí wọ́n ṣe máa yé sí, ìwọ lè sọ pé àwọn kan ní jẹ́ bẹ́ẹ̀. Ìwọ lè sọ pé bí wọ́n ṣe máa yé sí, ìwọ lè sọ pé tó ó dà kò burú, àwa tá à ń gbé bẹ́ẹ̀ là ń jẹ́ bẹ́ẹ̀. Bí wọ́n ṣe máa lé ayé sí, ìwọ lè sọ yí pé àkókò àti ààyè òun ní jẹ́ bẹ́ẹ̀. Èyẹn ìgbà pẹ̀lú ààyè, az-zaman wal makan, ọ̀kan ní jẹ́ bẹ́ẹ̀ ní ayé. Ìwọ lè sọ pé ààyè ní jẹ́ ayé ọ̀hún, hayatu dunya, ìṣẹ̀mí ayé yìí tó à ń pè ní ayé lédè Yorùbá. Wọ́n pè kí náà ń pè bẹ́ẹ̀? Ayé, àyè ní jẹ́ bẹ́ẹ̀, ní tí ò yé ni. Allahu akbar, Allahu akbar. Nígbà tí mo ń bọ̀ nísìnyí, ẹnìkan wá ń lu fídíò kan tí sì ń ta sí mi létí, sọ̀rọ̀sọ̀rọ̀ kan, mi ò rò pé àwọn ẹlẹ́sìn wa ni, àwọn tí a máa ń sábà fẹ́ jèrè ẹ̀mí àwọn ènìyàn, ló ń sọ wípé lédè Faransé ni wọ́n ti ń lu kíní, ó wá ń ta sí mi létí. Kí ni ọ̀jọ̀gbọ́n náà ń sọ lọ́dọ̀ rẹ̀ níbi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀? Ó ní mo bára mi nínú ààyè kan tí mo sì rí pé àwọn míì ń bẹ nínú ààyè náà. Mò ń fura mọ̀ wípé wọ́n ń bẹ nínú ààyè ọ̀hún, ṣùgbọ́n dé mi ò rí wọn, mi ò sì mọ̀ wọ́n. Tí n bá wọ̀ tún, àwọn kan ń bẹ ń bì. Tí n bá wò sí, ó yà pé àwọn kan tó ń bá mi lò bí, èmi ò sì rí wọn, èmi ò sì fojú kàn wọ́n. Báwo ní í ṣe lò tí ní kọlù wọn, táwọn náà ní kọlù mi, tá a máa lọ? Mo ní di ìwé ìrìn àjò, mo ní di ìwé ìrìnnà. Allahu Akbar. Àṣẹ tí ń bá wọlé òun nù, kò wá sí ìwé ìrìnnà kan fẹ́ dà tó kọjá ìwé ìrìnnà tí ẹni adẹ́dà bá gbé kalẹ̀ fún, nítorí pé adẹ́dà ló nímọ̀ nípa àwọn ẹ̀dá rẹ̀. Ya'lamu khalqa, òun ló mọ bí àwọn ẹ̀dá rẹ̀ ṣe jẹ́. Ó rí bẹ́ẹ̀ nínú Suratul Mulk lọ́wọ́. Òun ló mọ bí àwọn ẹ̀dá rẹ̀ ṣe jẹ́, ó nímọ̀ nípa wọn, ó mọ bí sẹ̀mí wọn ṣe rí. Òun ló lè sọ yí pé ibi tẹ́ ẹ wà yìí báyìí láàyè bẹ́ẹ̀ rí, àwọn nǹkan báyìí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nǹkan báyìí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí wọ́n bá sọ pé o fẹ́ wọnú ẹ̀, o fẹ́ lọ wá, o fẹ́ wá ìmọ̀ ẹ̀mí, òun wá ìmọ̀ pé àwọn ta ni wọ́n ń bẹ nínú ayé ìyẹn, ló wá lọ jòkótì, ló lọ tẹ̀bàtì. Subhanallah, bó ṣe lè mọ̀ wọ́n tó, o lè mọ̀ wọ́n tó dánidáni. Kùtùrà tí sì ń bẹ ń bẹ, ìwọ kò mọ̀. Aburú tí ń bẹ ń bẹ, ó lè fojú rénà rẹ̀ tí ó sì padà gbé ẹ̀ ṣubú. Ìdáná ayé yìí tí a wà ń bẹ yìí, ààyè kan ni lóòótọ́. Ní ògo Ọlọ́run, nígbà tí a bá ń wò pé tá a bá fẹ́ dá nǹkan mọ̀, inna ma'rifata shay'in takif ala wasfihi wa waqi'ihi. Bàbá fẹ́ dá nǹkan kan mọ̀, ihun tá a máa fi ń dá a mọ̀ nínú rẹ̀ náà ni kí wọ́n júwe kínní fún wa pé báyìí lórí o, báyìí lórí o, báyìí lórí o. Ọ̀kan nìyẹn. Wa waqi'ihi, Ká tún wá àyàṣà kìnnà, ká ṣẹ̀mí pẹ̀lú nǹkan náà, ká bá nǹkan náà lò, ká lò pẹ̀lú ẹ̀, ká òótọ́ ni báyìí ni hakíkọ̀ kìíní rí, reality yìí báyìí lórí, reality náà báyìí lórí. Òun náà ni láti pé mu'ayasha, ibi tá a ti bá lọ, hakíkọ̀tì bí nǹkan yẹn ṣe rí. Ìdán bí Kùránì bá ròyìn ayé fún wa, ìdán wasfal Kùrán, ìròyìn al-Qur'an fún ìntàpè ní alhayat dunya, tá a fi mọ hakíkọ̀ rẹ̀, àwọn ọ̀nà tá a máa gbà ní. Ìdán tá al-Qur'an bá ròyìn rẹ̀, tó bá ń ṣàlàyé rẹ̀ fún wa, bima yumkin jam'u fi ibaratil atiya, pẹ̀lú àwọn tá a lè kójọ sínú àwọn ọ̀rọ̀ tí mo gbé bọ̀ lẹ́yìn yìí, òun náà ní kí ni pé Al-Qur'an jẹ́ kí a mọ̀ pé hayatu dunya tilka marhala, ipe marhala kan, tilka marhala, marhala kan ni tó já sí pé tààtì ba'da marhala tó rahim, ìgbà tá a bá kúrò nínú inú àwọn òbí wa, inú ìyá wa, àpò òbí, ibi tá a máa ń sọ̀kalẹ̀ sí, àyè tá a máa ń sọ̀kalẹ̀ sí ni àyè ni ó ti bẹ̀rẹ̀ hayati ni. Ìdáni hiya marhalatu mu'aqqata, àmọ́ àyè kan ni tó yẹ pé tẹ́ bá wo taswir al-Qur'ani, bí Qur'ani ṣe yàwòrán ẹ̀ fún ẹ, mọ̀ rí pé ìṣẹ̀mí kan tó yẹ pé mu'aqqatan, ó lásìkò tá a máa ń lò mbẹ̀, kì í ṣe pé a máa ń gbé bẹ̀ kárin kése. Ìdán hayatu tawi hiya maidanu al-ikhtibar wal-ibtila. Ìdán ìrìn àjò kan ni, ojúde kan ni, gbangba kan ni tá a lo àkókò níwọ̀n bá ń bẹ́ẹ̀ rí pé a sọ̀rọ̀ àkókò wọ́n ti àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀ ń bẹ̀ ikhtibar, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ kì í ṣe lásán, ìdánwò ni, àdánwò ni. Khalaqal mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala. Liyabluwakum, ìwáyé yín àti kúkú yín, ibi tẹ́ ẹ wá ní tẹ́ ẹ fi kúrò ńbẹ̀, àsìkò tẹ́ ẹ fẹ́ lò láàrin méjèèjì ni bainal hayati wal maut, ntẹ́ ẹ fẹ́ lò láàrin méjèèjì ni pé ìṣẹ̀mí tẹ́ wá àti kíkúrò ńbẹ̀ ni pẹ̀ríọ̀dì ni ní plus tẹ́ ẹ ti lò, àyè tẹ́ ẹ ti lò ní lil ikhtibar wal ibtila. Gbogbo ohun tó lè máa ṣẹlẹ̀ sí ẹ láyé ńbẹ̀, ìdánwò ni. Kò sí kan tó jẹ́ pé òun gangan lòun tó kàn rò pé bóyá ó kàn wà ó wà hàzá, ó kàn wáyé lásán. No, ẹ jẹ́ ká gbọ́ yé. Alukurani ní ń fún wa ní òye yẹn o, ìpè ayé ìtìbà tí a bá sọ pé kò síbi tí ìdánwò ò lè gbà wá. Tó o bá ní tọ́lọ̀ ń bá kẹ́ ẹ, má rò pé bóyá kíkẹ́ tó kẹ́ ẹ ní ìkẹ́ ni, ìkẹ́ lásán pé òun kàn jẹ́ ìkẹ́. No, nǹkan kan ló fẹ́ fàyọ̀ ńbẹ̀, nǹkan kan ìṣe lásán ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó bá tún rí i pé kò ṣe fún ọ, wọ́n rí pọ́lọ́hún ò kẹ́ kò gẹ́ kò tó, má rò pé ó kàn wá bẹ́ẹ̀ lásán o. Tí o bá gbọ́ Kùránì yé, wàá ti mọ̀ yìí pé kòtókòtó tó ń wí yẹn náà, bọ́lọ́hún ṣe fẹ́ kí nǹkan ó tún rí kan nìyẹn, nǹkan kan ló sì fẹ́ fà jáde mẹ́, nítorí pé níní ẹ yóò ní àwọn asbab, àwọn okùnfà títí títí tó bí kò mọ ní. Àìní náà ó ní àwọn asbab. Àwọn asbab mi lè wà kó jẹ́ zahira, mi wà kó jẹ́ bàtínà, ìmí lè hàn sí ẹ̀mí lè pamọ́, ìmí lè jẹ́ pé bóyá tàṣíríà, èmi lè jẹ́ bóyá pé èfé kan, nǹkan kan ló reagi àbí ló lé ẹ lérí wí nínú ayé la wà. Kódà ó lè jẹ́ sihir, ibi tí mò ń lọ gan-an, ó lè jẹ́ sihir nínú ayé, ó lè jẹ́ sí pé n tó ṣẹlẹ̀ ẹnìkan ló ṣe sábà bí ẹ̀ kíní kíní, gbogbo yòówù tó bá wù kó ṣẹlẹ̀ ńbẹ̀, kò sí kan tó wà lásán. Ọlọ́run fẹ́ wo kí ni comportement, ìṣesí ẹ lérí ìṣesí tí wọ́n náà bá wà, ìṣesí tó o bá ṣe lérí ìṣesí tó o bá wà ṣe ànòtè. Wọn lóun fẹ́ wọn jọ jí ẹ pé a báyìí lágbájá ṣe nígbà tó wà lérí ìṣesí báyìí, fi sarra wa fi darra, ó rọ̀ Ọlọ́run ni àbí ó ní lára. Ìdán ìṣẹ̀mí wa kì í ṣe ìṣẹ̀mí lásán, nǹkan kan ò lọ nínú ìgbésí ayé wa tọ́lọ́hun ò mọ̀ sí. Alam ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Ìdán ṣe é sọ pé Ọlọ́run ọba àlà pé kò nímọ̀ nípa ṣíṣẹ̀dá ni, kò fẹ́ latiful khabir, gbogbo ohun tó bá ṣe lótùfù Ọlọ́run wà ń bẹ̀ o.
A sọ yìí pé bàbá tí ń na ọmọ, Allahu Akbar, òbí tó na ọmọ nítorí pé kò gbọ́ràn, nínà tí ń nà, ṣé kò fẹ́ràn ẹ̀ ni? Ọ̀kan nìyẹn. Ó fẹ́ kó ṣe kí ni? Ó fẹ́ kó páàsì àwọn ìdánwò kan ni, ńlá nǹkan kan kọjá àbí ló ṣẹ̀mí kan tí ó tó fẹ́ kó yí padà, nǹkan kan ó dé tí ó jẹ́ ní épreuve nínú ayé ẹ̀, ìdánwò nínú ìṣẹ̀mí rẹ̀. Bó ṣe dé ní náà, à ń ṣọkọ́ mọ̀ yìí pé ladayhi raqibun atid, àwọn màláíkà tó ń kọ́ ọ́ lẹ̀ wà ń bẹ̀. Kó mọ̀ yìí pé kí ni o, àwọn màláíkà tó ń kọ́ ó wà ń bẹ̀. Ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid. Ìdán ó wà ní tata surveillance kan, àwọn kan ń ṣọ́ tí wọ́n sì ń wo bí ṣe ń lo ìṣẹ̀mí yẹn. Àgbọ́yé yẹn jídò. Ọ̀pọ̀lọpọ̀ wa na'ishu fil ghafla, à ń lo ìṣẹ̀mí nínú ghafla, nínú ìfọ́nufọ́ra, àgbọ̀ àkànlò lọ. No, ayé ò rí bẹ́ẹ̀. According to Al-Qur'an, gẹ́gẹ́ bí Al-Qur'an ṣe ń ṣàlàyé rẹ̀ fún wa, gẹ́gẹ́ bá a ṣe máa rí lára ìlànà tí Al-Qur'an gbé kalẹ̀, ẹni ó dá wa tó gbé kalẹ̀ fún wa láti máa júwe pé ayé tẹ̀ ń lò yẹn bó ló ṣe rí, tó nǹkan kan ò lọ lásán. Ìgbésẹ̀ tó ń gbé lára ń tí ṣẹlẹ̀ sí yẹn, ó dùn mọ́ ẹni àbóbẹ̀ ẹnu jẹ́. Ìgbésẹ̀ yẹn anta muraqab, ẹni tá à ń ṣọ́ nìyẹn, ẹni tá à ń wò nìyẹn pé báwo ló ṣe ń ṣe, ọ̀kan ò sì lọ lásán. Insabarta, tó o bá ṣe sùúrù alal aqdaril mu'lima, lórí àwọn àkọọ́lẹ̀ tó nira tọ́lọ̀ ń gbé bẹ́ẹ̀, tó ṣe sùúrù lérí ẹ̀, sabruka ma'jurun, sùúrù rẹ tó ń wò ní ó ní ládàá, ó lákọọ́lẹ̀ o. Ìzán ìjẹ́ o tún ṣe sùúrù sójú ẹ̀, Ọlọ́run ọba mà. Ǹjẹ́ ibi tó yẹ kó o ṣe haraka, o ṣe haraka. Ǹjẹ́ ibi tó yẹ kó o má ṣe haraka, ìjọ ṣe haraka. Ilé ayé yìí mà la fi ń gbé bẹ́ẹ̀, ẹ̀kọ́ òye ìmọ̀ tọ́lọ́run ọba la fi ń gbé bẹ́ẹ̀. Ẹ bá rántí, mo fẹ́ kó ọ̀rọ̀ Anábì wa Muhammad sallallahu alaihi wa sallam kan tí ń jẹ́ ká mọ̀ yìí pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí olùgbàgbọ́ òdodo, ẹ wo àwòrán kan nìyẹn, òtó bá jẹ́ aburú ló ṣẹlẹ̀ sí ni, sọ́bàrà fakana khayran lah, yóò ṣe sùúrù. Sùúrù yẹn ló bá ibẹ̀ mu, nítorí wípé ó mọ̀ pé Ọlọ́run ọba ń ṣọ́ al-mu'min, olùgbàgbọ́ òdodo ní wúyẹn, ó mọ̀ yìí pé tóun ṣe kan ò wá lásán. Ihun tó kó tó bànújẹ́ tí ò dá ní sọ́bàrà, yóò bá ṣe sùúrù, fakana khayran lah. Ihun tó bànújẹ́ ni wọ́n tún fi kọ́ ilé ìdùnnú, àkọọ́lẹ̀ ìdùnnú, àkọọ́lẹ̀ oríire fún, nítorí pé kò fẹ́ waste nǹkan kan bẹ́ẹ̀, kò fẹ́ kí nǹkan kan bọ́ mọ́ lọ́wọ́. Nǹkan kò ní o lẹ́kìn sọ́bàrà, wípé sùúrù ló ṣe déédéé mọ́kìfù ni. Tó bá ṣe sùúrù ni, yóò tún fi jèrè ọgbà ìdẹ̀ra, yóò tún fi jèrè àánú. Sùúrù yìí ń tó ṣẹlẹ̀ sí ni, mùsíbà tó ṣẹlẹ̀ ni, tatahawwal àti nikma tatahawwal ila ni'ma. Ìzán ìyín tó bá tó jẹ́ ìdààmú ni, yóò transforme rẹ̀ fún rẹ̀, yóò sọ di kíni, nǹkan tó ń tún gba ládàá lórí ẹ̀, ìdẹ̀ra lórí ẹ̀, yóò tún di ìdẹ̀ra fún. Bẹ́ẹ̀ náà ni tó yẹ pé nǹkan àdùnnú ló bá, ṣàkàrà wa kana khairan lah. Ẹ tún bá tó yẹ pé ìdùnnú náà lọ́lọ́run gbé bá ní, ṣàkàrà, yóò dá ẹ̀yìn kíkí ọpẹ́, yóò dá padà sọ́dọ̀ ẹni tó tọ́ sí, láti pé kí ni o, liyudi mazalikal khair, kó lè jẹ́ kí oore nìkẹ́mi rẹ̀ kó gùn, kó tún fi jẹ́ oore fún lẹ́yìn oore. Nítorí pé tó bá ṣì í lò, oore yẹn tó jẹ́ pé ní ìmọ̀ ni, tatahawwal ila niqma, yóò bá tún di ilé kókó ìdààmú ìṣòro fún. Ìdán taswiri kanu tí ń darí wa lọ síbi pé ayé tá ń lò yìí kì í ṣe lásán. Ẹni bá gbọ́ yé yóò mọ ìwà hùn àbá àbí kíní yẹn tẹ́ ẹ lọ́rùn ni àbí kò tẹ́ ẹ lọ́rùn, ó wà lérí ìṣesí kan tó tẹ́ ẹ lọ́rùn àbí ìṣesí tí ò tẹ́ ẹ lọ́rùn. Ihun tá à ń sọ yìí ó lè nira o. Ihun tá à ń sọ tá a rọ à ń gbé kalẹ̀ ó lè nira o. Torí ìwọ tó ń gbọ́ mi ó mọ̀ pé ṣé bẹ́ẹ̀ náà ló wá rọrùn sí ni? Subhanallah, èmi ò sọ pé bẹ́ẹ̀ náà ló rọrùn sí, ṣùgbọ́n dé tí ń sọ màkúl fi sínú làákà ìwà àgbọ́yé. Ìgbà tí n tó lè bá kù ẹ́ níbẹ̀, ṣó lágbára àti mú kúrò fún rẹ̀? Bàbá tó bí mi ni a máa sọ pé tọ́lọ́run bá fi nǹkan kan kẹ́ àbí kinní kan tó wá ń lọ sílé Èdò tó pé kí Ó ní nǹkan náà ó ṣe é dáadáa dìgbà tọ́lọ̀ ń bá ìtàn láti mú kúrò ní òdì tó lè ṣe sí. Bí ń dùn ẹni yóò sì dùn ẹ́, torí pé yóò dùn ẹ́ di ìgbà tọ́lọ̀ ń bá ní yóò kó náà ni, kò sí ní tó fẹ́ ṣe sí. Sábà bí gbogbo yòókù tó ń ṣe. Allahu akbar, Allahu akbar. Ìdán wọn jẹ́ alkiyama dá fún wọn náà. Sábàbí eléyìí, ayé ó jẹ́ ààyè ikhtibar. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí wa ń bẹ̀ kò wá lásán. Nínú ayé tá a tún wà yìí, ẹ bẹ pé zinatuha, àwọn nǹkan mèremère ń bẹ láyé náà, àmọ́ àwọn nǹkan mèremère tá a rí, sari'atun za'ila, kì í pẹ́. Gbogbo ohun tó wù kó wà ń bẹ̀ kì í kò lọ títí. Za'ila, bí bá ń bẹ yóò kúrò. Ẹ wò sẹ̀mí tá à ń lò, ìgbà kan la lò ń kékeré, ọdún mélòó la lò ń bẹ̀ tá a fi rá, tá a tún kúrò níbi rírá tá a bẹ̀ sí rìn, nítorí pé àní rá títí lọ. Ìgbà kan la dẹni la múyàn tọ́, nígbà àmúyàn òun títí lọ. Ìgbà kan la jẹ́ ẹni tó já sí pé à ń bẹ ní ọ̀dọ́ ìlọléwé lọ gbádùn àwo là ń lọ là ń bọ̀, à lọ títí lọ. Ńgbà tó yá tán, kálukú náà ibi tá a bá ẹ̀kọ́ dé, ó sọ wá dẹni tó pé tó ẹ̀yà ìlọléwé mọ́, ìṣe báyìí mọ́, ẹni tó kọ́ṣẹ́ lọ kọ́ṣẹ́, ẹni tó ṣe kí ń lọ marhala ni. Iṣẹ́ tí kálukú bá ń ṣe ń ṣe, ẹni dàáfà, ẹni dolùkọ́, ẹni di òṣèlú olóṣèlú, ẹni digbá, kálukú di nǹkan kan nínú ayé, ìgbésí ayé kan. Ó bẹ̀ sí lo ohun tó mọ̀ láti fi ṣe kásìbù pé kí lòun ó jẹ, kí lòun fẹ́ jẹ, kí lòun fẹ́ jẹ. Méjèèjì ìṣẹ̀mí kan ni tó já sí pé kò dúró, mọ̀rọ́hìlì ni ń yípa. Tó bá padà yá, alágbára yóò máa dọ̀lẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀. Abẹ́ sí fọwọ́ tilẹ̀, bísímìláì ká tó dìde, tá a ṣe tẹ́lẹ̀ abẹ́ sí ṣe. Tó bá ṣe ẹ̀yà, irun funfun, irun dúdú yóò di funfun. Tó bá ṣe ẹ̀yà tọ̀, kálukú náà mọ̀ mọ́nú àgọ́ ara ẹ̀ pé èso mọ̀rọ̀ dádì náà wù kíní tí ń bọ̀ ńlẹ̀. Wọn ò ní sọ fún ọ, kò ní nìkan ṣe wáàsí fún ọ. Ìwọ náà ó mọ̀nú ara rẹ pé súnmọ̀ dádì náà wù kíní ń bọ̀ ńlẹ̀, asfala sáfìlínà, kíní yóò jọ tànà, ara yóò jọ tànà mọ́. Ìwọ náà wọ́n máa dá a mọ̀. Illal lazina amanu, dáadáa tó o bá ṣe ní òṣẹ́kù, wa amilu sọ́ọ̀lìhà, bó o bá ṣe gbọ́ ayé yé tó o gbọ́ lọ́hùn yé sí ní òṣẹ́kù o. Ìdán gbogbo ń tà ló ń bẹ̀ ìgbésí ayé, ayé tá ayé ni àwọn Kùránì jẹ́ ká mọ̀ pé ìmọ̀ ń yá, a sì máa yẹ̀, ó máa ń wá, ìmọ̀ ń lọ. Allahu Akbar. Àwọn tó máa ń mójútó tí máa ń dì mọ́ bíi pé kò ní lọ, kò ní lọ, ẹ lọ wò wọ́n dáadáa. Ẹ rí i pé kí ni o, yahtamu biha ay bi zinatiha al-ghafiluna. Àwọn tí wọ́n fọ́nú fọ́ra tí wọn ò gbọ́ nǹkan yé, àwọn ni ó so mọ́ títí yóò sì tún lọ mọ́ ọ lọ́wọ́. Wọ́n so mọ́ bí ẹ pé kò ní lọ, kò ní lọ, àwọn fẹ́ gbogbo ohun tó ń ṣe ni ẹnìkan ò ju síbẹ̀, yóò bá lọ mọ́ ọ lọ́wọ́ ayé nu. Wa hiya la tuqarin bil akhirah, a lè fi wé alkiyama. Ní taswir àwòrán tálùkùránì tún yà fún wa ni alkiyama èyí tá àti ìdè, àmọ́ láti inú ayé ń bí olùsílẹ̀ máa yé wa. Nítorí kíni kí la lè fi wé? Ẹ wo ọjọ́ tá a lò láyé, ẹ béèrè àwọn bàbá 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 wa tán ti lọ, látọdún tán ti lọ, tán sọ pé alkiyama ti dé, alkiyama ò tí ì dé, tán sì ti gbẹ́nu sínú yẹ̀pẹ̀ láti ẹgbẹ̀lẹ́gbẹ̀rún ọdún. Dẹ́gbọ̀n pé màmá faqad qamat qiyamatuh, nígbà tí ẹ bá ti kú alkiyama ẹ ti bẹ̀rẹ̀. Ẹ wà alkiyama táwọn tó ti lo the circle tán ti lò ó nínú sàárẹ̀, ẹ wà alkiyama, ẹ wò gbà tán ti lò yìí. Then a lè fi àsìkò tá a fẹ́ lò níwọ̀nba tá a fẹ́ lò ní ayé ó pọ̀ jù, àbí kinní kan 63 ans gẹ́gẹ́ bá náà sọ̀sọ́là ń wí, èyí tí ń lọ sókè díẹ̀ díẹ̀ díẹ̀, ó mọ̀ rí 80, ó mọ̀ rí 90, àwọn ọmọ ń kéré tó tún mọ̀ rí sàn tó ó wà rà nínú zamani wa yìí. Ìzán gbogbo ìyẹn ó jẹ́ ká mọ̀ pé àtoló sàn àtolódé sàn kò tó èyí táwọn bàbá bàbá rẹ ti lónú sáré o. Nítorí fi mọ̀ pé a lè fi ayé fi wé alkiyama min nahiyatil mudda, níbi pé jíjìnà tó jìnà pípẹ́ tó pẹ́, a lè fi wéra wọn. Ìdán falmu'min ya'khudhu minha zadan lil akhirah. Ẹ wá rí ẹni tó ní ìgbàgbọ́ tó gbọ́ nǹkan yé, òun tiẹ̀ máa ń mú un tó nídìí nínú ayé yẹn ni. Ntí alẹ́ ó máa ń mú un tó nídìí fún bí tí ń lọ, ihun tó bùkátà sí tí ó fi ṣàtẹ̀gùn lọ síbi tí ń lọ, òun lòun máa ń sábà mú ẹni tẹ́rì rẹ̀ pé nìyẹn nínú ayé. Almu'min ni ẹni tó nígbàgbọ́ nìyẹn, òun mọ̀ pé tó àsìkò tá a lò ó pẹ́ jù, kò ní ju bàbá yìí lọ. Ok, ibi tá a wá ń lọ ńkọ́, bóun ní ká ṣe ṣe, kí ni ká palẹ̀ mọ́ fún ibi tá a ń lọ tóun tó pẹ́ ju ibi tá a wà yìí lọ. Ẹni tó nígbàgbọ́ tó lóye tí ò fọ́nú fọ́ra, òun ní máa ń ronú bẹ́ẹ̀.
Bọ̀tẹ́ ẹni míì tí òun yàtọ̀ séyìn, òun ó máa kójọ́ kójọ́ títí wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀ ó tún bọ́ lọ́wọ́ ẹ̀, òun nìkan ni wọ́n lọ jù sí sàré, nítorí pé kò gbọ́ ọyé. Ẹni nítorí kò gbọ́ ọyé, ó rò ń pé bóyá ibi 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 yóò padà wo rẹ̀ ńjọ́ kan, ẹ̀dá ó padà rí rẹ̀ ńjọ́ kan pé kíní yìí gbogbo kò sí lọ́wọ́ òun. Allahu Akbar. Ó padà rí bẹ́ẹ̀. Wò ó lápèjú, Ọlọ́run má jẹ́ kí a mọ bí ò bá jẹ́wọ́ ó ṣe ẹlẹ́gbẹ̀ẹ́ tá rẹ̀ ó dé, wọ́n gbé onílé kúrò nínú ilé, kò kú o, wọ́n gbó onílé kúrò nínú ilé ẹ̀, wọ́n bọ́ ṣòkòtò, wọ́n bọ́ ẹ̀wù fún, wọ́n bọ́ gbá, wọ́n bọ́ tó kò jó òun mọ́. Gbogbo ọlá tó ní, gbogbo ọkọ̀ ń bẹ lé, gbogbo ilé, gbogbo bẹ́ẹ̀dì, àyè tó dá, wọ́n sì gbé kó ń bẹ̀ nínú hospital ibi tí wọ́n ti já sí wọ́wọ́, tí wọ́n ti ń lo gbogbo pé kó tiẹ̀ jí wá, ibi nìkan ṣe, ibi nìkan, gbogbo ògbà níta lòun tí Ọlọ́run ó tún dá padà sínú ayé láti wòye sí pé àṣé èèyàn ò jẹ́ nǹkan kan bí kò ṣe pé ẹrú Ọlọ́run ọba, èèyàn ò jẹ́ nǹkan kan bí kò ṣe kó jẹ́ abidan lillah, kó jẹ́ ẹni tí ó mọ ìjọsìn fọlọ́run, tí ó mọ̀ pé tó ìtorí ẹ̀sìn, ìtorí ìjọsìn jurálẹ̀ fọlọ́run ọba ló ṣe dá wa. Ìdán múmínú ó mú ní ihun tó fẹ́ lò nínú ayé láti fi ṣe kíni o, wabtaghi fima ataka Allah daral akhirah, láti rí pé òun fi ń lọ sí alkiyama. Yàtọ̀ taswir, àwòrán ìyẹn ni à ń bá bọ̀ díẹ̀díẹ̀ díẹ̀ nìyẹn. Ìdán ilayka ba'd al-malamih haqiqati fil Qur'an, ká wá fún àwọn malamihi, àwọn àwòrán tí al-Qur'an gbé wá ní nígbà tá a bá padà tún wòra wa lẹ́ẹ̀kan sí. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim. Marratan ukhra, assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Lẹ́ẹ̀kan sí kí àlàáfíà Ọlọ́run rẹ̀ ajẹ́jẹ́ tẹ́ kó tún máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. A gbà yí pé kò sí ẹni tí ó yẹ ká fi jọ́sìn fún lẹ́yìn ọba Allah, àṣọdẹ àgbọ́dọ̀ wórogún fún. Ànábì Muhammad sallam òjíṣẹ́ rẹ̀ ni tọ́lọ́run rán pẹ̀lú òdodo Al-Qur'an àti àlàyé ibẹ̀ tí ń jẹ́ sunna, tó sì jẹ́ kó yé wa pé bẹ́ẹ̀ bá dìrọ̀ mọ́ dájúdájú ẹ̀ nínú ìdààmú òní jẹ́ tiyín. Ká wá gbọ́ yé ibi àdánwò wà nù, ká wá lò ibi àdánwò wà nù. Ìjẹ́ agbọ́rọ̀ Ọlọ́run ọba yé, ìjẹ́ agbọ́yẹ̀njú Ànábì wa Muhammad, ànábì ìjẹ́ agbọ́yé dáadáa, ibi àdánwò wa wà nù. Ọlọ́run abẹ́ fún wa ní àgbọ́yé ìtú péye tí a fi gbọ́ Ọlọ́run yé, tá a gbọ́ Ànábì wa Muhammad sallam yé, tá a sì lè fi ṣiṣẹ́ ṣe, fi òdodo hàn wá kó jẹ́ àlè tẹ̀lé, fi irọ́ jàǹbá gbogbo fi yé wa kó jẹ́ àjìnlẹ̀ jìnnà sí, má ṣe ní wàwà. Ìdùnnú àti ayọ̀ kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Náà ìtẹ̀síwájú nú àlàyé tí a ṣe pé ká tẹ̀síwájú láti máa ṣàlàyé fún wa nípa àwọn màlámẹ̀, ká fi àwọn àwòrán, àwọn àpẹẹrẹ kan fi hàn wá tí ó máa hàn wá ní lẹ́nu alukur'an. Kí lọ́lọ́run pé, kí ló alukur'an, kí ló pe ayé èyí tí a wà ń bẹ̀ yìí, báwo ló ṣe yàwòrán ẹ̀ fún wa? Ọ̀nà méjìlá àgbà ṣe. Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni pé ká máa sọ yìí pé ẹ wo àwọn bùnúùdù tí ń bọ̀ yìí nínú alukur'an. Alukur'an pé ayé tá a lò lọ yìí, ó pè fún wa ní pé zina wa gurur wa lahwun wa la'ib. Ó jẹ́ kí a mọ̀ yìí pé ayé tá à ń wò yìí, ọ̀ṣọ́ ni, ìtànjẹ ni, eré erémadé, eré àgbà ni, ó pè bẹ́ẹ̀ fún wa. Gbogbo àwọn ìròyìn á rí lára àyà níbi tí Ọlọ́run ọba ti sọ fún wa pé àyìnlámù annamal hayata dunya la'ibun wa lahwun wa zinatun. Àrí èyí tá a kà mẹ́rin yẹn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé ayé tẹ̀ ń lò yìí, hayatu dunya, ìṣẹ̀mí ilẹ̀, ìṣẹ̀mí dunya, ìṣẹ̀mí ayé yìí tẹ̀ ń lò ní, tó yẹ pé òun ní bẹ́ẹ̀ ń tòsí yín tẹ̀ ń lò ní. Ọlọ́run jẹ́ kí a mọ̀ yìí pé dájúdájú la'ibun wa lahwun kò jẹ́ nǹkan kan bí kò ṣe kí ni o, la'ibun, eré tẹ́ ṣe, Nígbà èwe, walahwun, bẹ́ẹ̀ bá ń dàgbà, wazinatun, ọ̀ṣọ́ ni, watafakhurun. Bákan náà ni pé adébí lahwun, lahwun wazina, nǹkan ọ̀ṣọ́ ni. Kùránì pé bẹ́ẹ̀ fún wa, àyà náà délẹ̀ ó rò watafakhurun bainakum watakathurun fil amwali wal awlad. Ó lò bẹ́ẹ̀ wá ní kamathali ghaythin a'jabal kuffar. À ń bọ̀ níbi àyà ní tá a padà tún ṣe taswiru tó jáde ń bẹ̀. Dan àyà ní jẹ́ kí a mọ̀ pé ayé tí ẹ̀ ń lò lọ yìí, hayatu dunya la'ibun wa lahwun, erémọdé eré àgbà ni, zinatun ọ̀ṣọ́ ni, watafakhurun ẹ̀ máa ṣe fáàrí síra yín nínú ayé, bainakum watakathur, kálukú sáré pé kó pọ̀ sí, kó pọ̀ sí, mo fẹ́ ní, fil amuwali, nínú dúkìá, wal awladi, nínú àwọn ọmọ tẹ̀ ń bí pé ọmọ mi lóye ló dáa fún gbogbo ntọ́rọ̀ ń wá wí ni. Ó ní kamathali ghaythin ajabal kuffar, ó ló dà gẹ́gẹ́ bí òjò ńlá kan ní àgbá ńlá òjò tí ó ń jọ olóko lójú, tó mú irúgbìn rẹ̀ jáde dáadáa, tó já sí pé a olóko kùfàr tó ti nǹkan bọlẹ̀, inú rẹ̀ ń dùn pé ànàbà àtòhù pé àwọn nǹkan mi jáde dáadáa, èso gbogbo ẹ̀ so dáadáa. Ìdáná summa yahiju fatarahu musfarran, ló bá yá tán o, yahiju ní bá ń rọ, musfarran, ló bá di ohun tí ń di yẹ́lò tí ń ṣoní, ló bá lọ, summa yakunu khutaman, lẹ́yìn náà ńkọ́ o, ó padà dúdú tó padà jù dànù yányán. Wa fil akhirati azab shadid wa maghfiratun minallahi wa ridwana wa mal hayatu dunya illa mata'ul ghurur. Bí Kúránì ṣe lò fún wa ni pé ó padà wá tán, gbogbo tí ń jọ lójú ni tó tún gbí gbogbo ẹ̀ padà wálẹ̀, ó padà di ohun tó rọ tó gbẹ, tó wá padà di yẹ́lò, tó wá padà dúdú, tó sì bàjẹ́ yányán, tí ò wá sí nǹkan kan bẹ̀ mọ́. À ó wá ní wáfìl àkhírà, bó ṣe jọ lójú ni à ń bọ̀ ń bẹ̀ pé bó ṣe jọ lójú kò sí kí n tètè yí àárín ni ẹ rí i pé ó jọ lójú ni Kùránì ló ń bẹ̀. Ìdáná ó lò ó gẹ́gẹ́ bíi pé kí ni o ẹ pé kàmásàlì gẹ́sìn ajabal kufar, ó ṣe é lè mọ̀ pé nǹkan ńlá ni, nǹkan ńlá ni, kìíní ẹ̀ padà wá lọ síbi ìjákulẹ̀, ó padà wá lọ síbi pé títán òun ló jẹ́ síyáàkì yẹn, ẹni ayé ń jọ lójú yẹn, tó pé nǹkan jọ lójú, àpèjúwe tọ́lọ́hún ṣe ni pé kinní yẹn dùn mọ́ bí ẹ pé kò ní tán, òun wá sọmọ ní sọmọ pé kò ní tán, òun ló bá kí Ọlọ́run ọba ó parí àyà yìí mu, kó parí àyà yìí síbi wípé kí ni o, wafil akhirati azab shadid. Ẹ̀rí pé òun ló tẹ̀lé ọ̀rọ̀ yẹn pé fil akhira azab shadid. Ìgbà tó tán kọ́, ẹni tó dìrọ̀ mọ́ ni pé ayé ayé ayé, ìgbà tí ò ṣiṣẹ́ kan tí ó fẹ́ bá pàdé lálùkìyàmà, kò ṣe ní tí ó jèrè lálùkìyàmà, ìyá wa ń dúró dè. Ẹ wá rà àwọn tó gbọ́ yé o, àwọn tí wọ́n ẹ máa bá wọn níbi kí ni magfira, òun ni pé wà magfiratun minallahi wa ridwana. Àwọn kéré, àwọn wálé, ọ̀rọ̀ wọn wálé yìí ẹ pé àwọn tí wọ́n ṣiṣẹ́ àforíjì, tí wọ́n ṣiṣẹ́ àánú, tí wọ́n ṣiṣẹ́ ìyọ́nú, àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìdáhùn Ọlọ́run wa parí ẹ̀fẹ́ nikẹ́ni pé gbogbo bó ṣe lè wù kó rí, ó ní kí ni wamal hayatu dunya illa mata'un gurur. Ó ní kí láyé jẹ́, ìṣẹ̀mí wo ni? Ìṣẹ̀mí ìtànjẹ ni. Allahu akbar, ìṣẹ̀mí ìtànjẹ ni. Ìdán nínú àyà yìí náà a mọ̀ rí pé Ọlọ́run ọba ó ti àwòrán ti ń jáyé fún wa, tàbá ń béèrè pé kí ni ti ń jáyé nínú alukur'an. Bákan náà ni alukur'an tún pe ayé ní mata'un qalil. Ó ní ìgbádùn, gbogbo ìgbádùn tó lè wà ń bẹ̀, kì í ṣe tó pọ̀ títí, ó kàn pọ̀ lójú yín ni. Ẹ lọ ní lẹ́mìí kó lọ yé yín pé kò pọ̀ títí, nǹkan díẹ̀ ni o. Fọ́dùlù ní ẹ̀rí tọ́lọ̀ ń bá fẹ́ lónú ọ̀rọ̀ yóò mọ̀ sọ̀rọ̀ fọ́dùlù rọ̀bì, fọ́dùlù lọ́ọ̀, zalika fadlullahi yutihi man yasha. Kí náà ń pè ní fọ́dùlù? Èyí tó lé lórí ẹ̀. Ìdán kí òun náà ń pè ní fọ́dùlù, èyí tó lé lórí ẹ̀. Gbogbo ọlá Ọlọ́run bó ṣe pọ̀ tó, ìdẹ̀rẹ̀ ẹ̀ bó ṣe pọ̀ tó, àwọn èyí tó lé lérí ẹ̀ tó náà lẹ́ ń lò ẹ̀ lè lò tán. Ọláre bò háyà yóò pé fọ́dùlù. Ìdá díẹ̀ tẹ́ ẹ tún rí nínú díẹ̀ ni tí ń ṣẹlẹ̀ tẹ́ ẹ rí inú ayé ni lójú ọyún lójú, ó pè mọ̀tá ìgbádùn ni, àmọ́ kọ̀líl. Ọlọ́run ò sọ pé ayé ó kò nítumọ̀. Ẹnu kan gba ayé ò jẹ́ kankan, ayé ò ní. Ọlọ́run ò dá nǹkan tí ma khalaqnakum abatha, àdáyé àtẹ̀yìn tẹ̀ ń bẹ́ pé bóyá fẹ́ẹ́rẹ́ pé kò jẹ́ nǹkan nǹkan láyé o. Ẹni bá láyé yìí ṣe nǹkan, ibi tó gbà kọjá dálìkì àmọ́ wá ní kì í ṣe nǹkan, nǹkan ni o, nǹkan pàtàkì ni pàápàá, nǹkan tó tóbi ni.
Tó já sí pé títóbi rẹ̀ ní iṣẹ́ rẹ̀ tó ṣe ń bẹ̀, ìmójútó tó ní fún tó fi lè kọjá ń bẹ̀ láyọ̀, tó fi sọ̀kalẹ̀ síbi, ó fi ní gúnlẹ̀ síbi ayọ̀. Ìdán mọ̀tá gbogbo ń tẹ́ ẹ lè rí tó jẹ́ adùn ń bẹ̀ kọ̀lí díẹ̀ ni. Ẹ má jẹ́ kí díẹ̀ yìí kó jẹ́ kí pípọ̀ ó bọ́ lọ́wọ́ yín. Níbẹ̀ náà láti lára Al-Qur'ani pé onílẹ̀ yaghurrannaka taqallubul ladina kafaru fil bilad. Al-Qur'ani ń jẹ́ kó yí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo àgbáńlá ayé pé ó rí yíyí lọ yíyí bọ̀. A wà ní London lónìí, ní ọ̀sẹ̀ tí ń bọ̀ mò ń lọ sí Chicago, Canada náà la ẹ̀sẹ̀ darí kúrò, làwọn kan wọ́n yín pa agbádá, àwa la wà ń bì, ó jẹ́ mínísítà lánàá, òun náà president lónìí, òun ní kínní. Gbogbo ń tẹ̀ ń wò pé ń jẹ́ ọlá ní pé ilé rẹ ti di mẹ́jọ, ó ti tún bọ́ sí kínní, gbágbá ló wà ọkọ̀ kẹ̀kẹ́ wá níra yìí, gbogbo takọ̀lóbàt tí ẹ̀ ń rí tí ń yí lọ tí ń yí bọ̀ ni pé àwọn ẹni ẹ̀ ń gbàgbádá kiri láàrin ìgboro láàrin àwa la tó báyìí, àwa la tó báyìí, takọ̀lùbù náà ni. Gbogbo ń tẹ̀ ń yí lọ yí bọ̀ ni. Ọlọ́run sọ fún ànábì pé má wo eyín o, eyín kọ́ ni nǹkan o, má jẹ́ kéèyàn ó jọ ọ́ lójú o, kó wá jọ ọ́ lójú débi pé kó wá tàn ọ́ jẹ rárá o, má jọ débẹ̀ o. Lẹ́dínà káfárú fi bẹ́ẹ̀ pàtàkì lọ, àwọn tó yẹ pé wọn ò gbọ́ ló ń gbọ́, tán jòkó ti gbádùn ayé, àwọn ló fẹ́ máa wò, àwọn ò retí nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Ẹ òní màtá ń kọ́lí lónìí, ó ní tí wọ́n rí bẹ́ẹ̀ ni adùn kékeré kan ló kàn jọ ọ́ lójú ni, tí wọ́n bá débi tádùn gidi wà, wọ́n parẹ́ mọ́ bẹ́ẹ̀ ni. Allahu akbar. Ìdán òní summa ma'wahum jahannam, ó ní gbogbo àbòsí tí wọ́n fi káyé jọ ni tí wọ́n ń dàbí páwọn ló dáa fún ni, ẹ adépò báyìí, àwa la jẹ́ báyìí, gbogbo tí wọ́n fi kó jọ ni yóò dìbànújẹ́, yóò dẹkún, ẹ tó wọ́n padà bára wọn nínú jahannama wàbí ìsàlùmíhàd, bẹ́ẹ̀ni tó burú ni tí wọ́n á tẹ fún wọn kẹ̀kẹ́rẹ́ báyìí tí wọ́n máa tó gbogbo tí wọ́n ṣe ni táwọn rò pé bóyá ó dáa fún mi nínú ayé, gbogbo ó dáa fún mi nínú ayé, wàá wo bóun ló ṣe dáa fún ọ, bóun ló ṣe dáa fún ọ, tọ́lọ́run ló bá débẹ̀ ni àbí tẹ̀sù. Ìzán ọ̀kan nìyẹn, mata'un qalil. Al-Qur'an tó fún wa ní àpèjúwe míì tá a tún rí nínú taswir àwọn àwòrán tó gbé kalẹ̀ fún wa tó payé fún wa ni pé àdúnyà mazra'atul akhirah, ó láyé yìí jẹ́ ibi tá a ti ń roko ihun tá a jẹ nígbà tá a bá dal kìámà, ibi láti gbìn nǹkan, ibi láti gbìn táwa lọ jèrè ẹ̀, èyẹn tá a lọ ká ihun tá a bá gbìn ní alkìámà. Ẹ̀yẹn ẹ̀ mọ̀ rí lára ayé al-Qur'an ibi suratul Kahf, ibi tọ́lọ̀ ti ń pé inna ja'alna ma 'ala al-ardi zinatan laha linabluwahum ayyuhum ahsanu amala. Nínú suratul Kahf àyà keje lọ́nkọ́, nígbà tó lọ́n pé inna ja'alna ma 'ala al-ardi zinatan laha, gbogbo ń tẹ́ ẹ bá lè rí ilẹ̀ ẹ̀, ẹ̀yin kọ́ lẹ fi síbẹ̀ o, gbogbo ń tẹ́ ẹ bá ń bẹ̀ tẹ́ ẹ wá lò mọ́ra wọn tẹ́ ẹ fi ń rí pọ̀pọ̀ ṣìṣẹ́ ayé ni zina, Ọlọ́run lọ́ṣọ̀ọ́ ni a fi ṣọ̀ṣọ́ fún ayé náà, fẹ́ni tí ó bá ní mọ̀ tó yẹ kó ṣe yóò bá gbàtàn jẹ́ ni, a fi ṣọ̀ṣọ́ fún ni láà linabuluwa, àmọ́ kì í ṣe ọ̀ṣọ́ lásán o, ọ̀ṣọ́ ìdánwò ni o, ọ̀ṣọ́ àdánwò ni o, bàlá ni ìtìbáàrù ni o. A fi wò pé talent tí ó sáré lọ dì mí èyí tí ó fi tọ́lọ́hún ọba lẹ̀, talent tí ó pélé yẹn ni ó máa pọ́n lójú ìṣẹ̀mí ayé, ìgbádùn ayé yìí, ọmọ mi ọmọ mi, ilé mi ilé mi, dúkìá mi dúkìá mi, ni ó wàá lọ dì mọ́ nínú ayé títí àlùkìyámọ̀ ó bọ̀ ọmọ lọ́wọ́. Ká ṣọ́ra o, Ọlọ́run ní ayyuhum ahsan amala, àfẹ́wo ta ló fẹ́ ṣe é dáa nínú yín. Ibẹ̀ lẹ́ẹ̀tì rí pé bó o bá ṣe ṣe, bó o ṣe gbìn ín sí, àfẹ́wo tó fi wá jèrè ẹ̀ ní alkiyama. Eléyẹn ni ẹ wá wo rọ́gbọ́n anaha faniya, ẹ jẹ́ pé ayé ihun tí ó tán ni ìdáná, àmọ́ ó yẹ ká lọ mọ̀ pé fa innaha mawtinul bala wal amal, ibi ilé àdánwò ilé iṣẹ́ ni, ilé àdánwò ilé iṣẹ́ ni. Ìdán ó tún fi hàn Al-Qur'an tún gbé wa sí ìrìn àjò kan pé muqaranatu bayna dunya wal akhirah, pé káwo ayé àtàlùkìyàmà. Qur'an tún máa ń ṣe taswiri yẹn fún wa pé ẹ wò ó pé ṣé wọ́n jọra wọn ni. Ẹ̀rí níbẹ̀ yẹn ló rí pé Al-Qur'an ń ròyìn àwọn kan, ó ní bal tu'thiruna al-hayata dunya, ó lé ẹ̀yin èèyàn ayé tẹ́ ẹ rí ń tẹ́ ẹ rí lẹ mọ̀ níjọ yí lójú, ẹ wá fojú kéré náà ń tẹ́ ẹ rí ẹ́ òjò tí ń rọ̀ tí ò tí ì dá, ẹ wá pé tòní ju ti ọ̀la tí ń bọ̀ lọ, àbí à tòní gbọ́ lẹ́mọ̀ tí ó jẹ́, àbí tòní ju tàná lọ, ẹ̀ tí ì lè jú wọn rẹ̀, ẹ̀ tí ì mọ bó ṣe jẹ́, yóò pọ̀ jù lọ, kò ní pọ̀ jù lọ, bóun tọ̀ láwọn ṣe kò sẹ́ni tó mọ̀ ọ́, yín sì ń rọ̀ lọ́wọ́ ni. Ìdán ìṣẹ̀mí tẹ̀ ń lò nínú ayé, Ẹ̀ ńlá lọ́pọ̀lọpọ̀ ń wò pé àbáyé ṣe rí, ó ti wá tóbi lọ́dọ̀ wọn pé ẹni tí ò bá gbádùn láyé kò lè gbádùn lálùkìyámà. Ta ló sọ bẹ́ẹ̀ fún wa? Láyé tó yẹ pé àti gbádùn bẹ̀ àti gbogbo ẹ̀ nù ìdánwò ni, àdánwò ni gbogbo ẹ̀. Bí o bá ń gbádùn tó ń wò yẹn, ó ní níta fẹ́ ṣọ́ nínú ẹ̀. Bí o bá sì kù díẹ̀ káàtó tó, ó ní níta fẹ́ mú bẹ́ẹ̀. Kò sí kan tó wà lásán tí wọ́n wá pé àbóyá bòónúsì kan lórí gbà rárá o. Ìwọ ni kò kíyèsí, kò jẹ́ kéré rẹ̀ ó pé o. Nígbà táyà yẹn sọ tó ti ń bá bọ̀ òní bal tu'thiruna al-hayata ad-dunya, àwọn èèyàn wọ́n gbé ayé yìí lékè ló jọ wọ́n lójú. Tu'thiruna hayata dunya ala al-akhira, lérí alkiyama. Ọlọ́ni wal akhira, kẹ́ẹ̀sì alkiyama tá a wí, khayrun wa abqa, khayrun mina dunya. Wọ́n ṣe hasfu ńbẹ̀ ni khayrun mina dunya wa abqa minha, khayrun mina dunya. Alkiyama ní dídá ni, ní dídá ni tá a lè pè ní khairi, kí nǹkan ó dára, kí nǹkan ó rẹwà, kó dáa, kó dùn, ẹ́ kí gbọ́ngbọ́n kan sí. A lè fi alkiyama wé ayé. Ẹni tó ní nǹkan tó dá nǹkan ló ń sọ báyẹn o. Ó tún wá fi kún pé wá àbùkán òun tún ṣẹ́kù, eléyìí tí máa ń tán, ayé á tán, ó ń lo ìṣẹ̀mí ẹ̀ náà kọ́ mbẹ́. Àwọn kan ti kó, àwa náà múra àti àwọn náà múra àti kó ní à ń lọ díẹ̀díẹ̀ ni àwọn mi ò tún máa gba àwọn tí ó máa gbà á. Ó ní tó alikiyama ò rí bẹ́ẹ̀ o. Then taswir ẹlẹ́kẹ̀rin ọ̀kan nìyẹn. Náà tá a bá tún wò á rí i pé alukur'ani nínú bí tí ń pe ayé fún wa, tí ń sọ fún wa hakíkọ̀ tẹ̀ dùnìyà, ń sọ hakíkọ̀ rẹ̀ báyé ṣe jẹ́ fún wa. Hakíkọ̀ ẹ̀ ni ìyẹn tí a fi pè ní hakíkọ̀ ẹ̀ ni pé ẹ sọ fún wa nínú àwọn point tá à ń kà yìí ipe Ọlọ́run ṣe gùrúurú láàbù láhùn tá a kà ní ìtànjẹ ni, erémọdé, eré àgbẹ̀ ni, ta ni ò kọjá gbàbẹ̀ ní tí gbálùkù náà mà ní kò pamọ́ ẹni sìn. Bákan náà tá a bá ń sọ pé ayé ìgbádùn mélòó náà ní amẹ́mẹ́ ní tí kálukú náà rí ni ẹni. Bákan náà tá a bá ń sọ pé mazra ni à ń ṣiṣẹ́ ń bẹ̀ ni, ní tí kálukú náà rí náà ni. Tá a bá wo fi wé ayé àtàlùkìyàmà, a mọ̀ rí pé ẹ wo gbà táwọn èèyàn kan ti lọ, a ní kò jọra wọn. A gbọ́dọ̀ mọ̀ pé ayé tá a wà yìí, hakíkọ̀ bá Al-Qur'ani ṣe pé fún wa ní o, hakíkọ̀ dúníà ó láyé ibi tá a ti ṣiṣẹ́ ni, ayé ibi tá a ti gbìn tá a wà lọ ká tó bá yá tán, a lè fi àwọn méjèèjì fi wéra wọn o. Níbi ìpele ẹlẹ́karùn-ún, tahdhiri min al-iqtirar biha, ó kì wá nílò yìí pé ẹ má jẹ́ kí ayé tàn wá jẹ. Ẹ̀yẹ Al-Qur'ani kì wá pé yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ ayé, ìgbádùn ayé kò gbọ́dọ̀ tàn wá jẹ, nítorí pé kì í ṣe tó lọ títò ní. Yá ayyuhan nas inna wa'da Allahi haqqan fala taghurrannakumul hayatu dunya wala yaghurrannakum billahil gharur, ní sọ́ọ̀tù Fatir lọ. Ìdáná Ọlọ́run jẹ́ kí a pé ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, àdéhùn Ọlọ́run ọba yóò ṣẹ. Òtótọ́ ni, ẹ má jẹ́ kí ẹ ayé yìí, ẹ má jẹ́ ó tàn yín jẹ. Onítàníjẹ́ kan ò sì gbọ́dọ̀ tàn yín jẹ kí èṣù kó máa fà yín káàkiri. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ dúró láàyè yín, ẹ mọ Ọlọ́run ọba. Allahu akbar. Ìdán ẹ wo haqa'iq bí Kúránì ṣe ń gbé kalẹ̀ fún wa. Kúránì náà ní júwe ayé fún wa ní ọ̀nà wípé tẹ́lù Kúránì bá ṣàyàwòrán, àwòrán yẹn láti jẹ́ àwòrán tó pé, torí pé ẹni tó dá nǹkan ní yàwòrán fún wa, nítorí pé òun ni khabir. Ìdán òun náà ni wala yukhbiruka misla khabir, ẹni ó sì mọ nǹkan tó yé sí, tó yẹ pé òun ló ní, òun náà ló lè fún ẹ ní làbárí. Ìdọ́tọ́lọ̀ ń bá fún ọ làbárí, òun lè ṣe èméjì sí. Ìdán ala ya'lam man khalaqa wa latif khabir, ẹni ó dá nǹkan ṣé òun máa ń tó dá ni kò lótùfù, àánú rẹ̀ ń bẹ pẹ̀lú wa o, ó sì nímọ̀ nípa nǹkan tí à ń ṣe àti tí ń ṣe wa, kò sí èyí tó pamọ́ sí Ọlọ́run ọba rẹ̀. Ìdán ó yẹ ká gbọ́ yé bẹ́ẹ̀. Tálùkùránì bá yàwòrán nǹkan fún wa, ó fẹ́ kí ìtumọ̀ kan kó jòkó nínú gbáàyà wa ni, ó fẹ́ kí a ní àgbọ́yé kan nínú ẹ̀mí wa ni. Ìdán ó rí i pé yóò ń gbé ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ sí ìpele pé kí ni o, kókó níbi pé kàn ń wo nǹkan lásán, mujarrad nazar, pé kàn ń wò lásán, kó lọ sí marhalati tafkir, kó di ẹni tí ó máa rorí ẹ̀ sí, ronú sí kinní yìí, ẹni wa tashbih, lẹ́yìn náà fi wéra wọn, wo eléyìí ṣe eléyìí, kó mú nǹkan jáde ń bẹ. Ẹni báyìí nísìn, ìdán yóò máa di tẹ̀jísìm wa taswir, yàní yóò máa ya àwòrán ẹ̀ tá a máa wò ń wájú wa báyìí, tí ó di pé kí ni o, yóò gbẹ taswiril ma'nawi ila taswiril hissi, yóò kúrò níbi pé à ń wo àwòrán yẹn màáni ẹ ma'nawi pé ọ̀rọ̀ yìí ni yóò di tó wà níwájú wa báyìí, táà náà máa rí òdodo rẹ̀.
Alukurani a máa mú àwọn àpèjúwe ẹ̀rí, yóò máa mú àwọn kísọ̀ ìtàn wá. Gbogbo nta fẹ́ yọ̀ ń bẹ̀ nìyẹn. Àwa kí ìṣẹ̀mí tá ń lò á máa rí ń bẹ̀. Gbogbo eléyìí ọ̀nà àlàyé ni ká fi gbọ́ ọ yé. Ìzán tashbih hayati dunya bin nabat. Nígbà tí a bá wo bí Ọlọ́run ọba ṣe fi ayé fi wé nabat, irúgbìn. Allahu akbar. Alákọ̀ọ́kọ́ nínú ilmul balagha, ìmọ̀ ìmọ̀rọ̀sọ, ìgbéka ìsọ níbi tó ti yẹ ká sọ, ìmọ̀ àlàyé lálẹ́ pé tó ké yékéyéké. A rí i pé ọ̀nà ìgbà tí a gbà lo àyà ni àyà tá a kà wá lọ ìtọ́jú kamasalil ghais. Ìgbà tó ròyìn ayé pé ayé jẹ́ ìgbádùn, ó jẹ́ gbọ́, ó jẹ́ òtán, ó wá ní kamasalil ghais, ó fi wé òjò. Tashbihu ní tẹ́ ẹ bá wò ó látòkèdélẹ̀ ní à ń pè ní tashbihu tamthili, tashbihu súra wàhálà. Òun náà ni nínú balaga ẹ máa sọ̀rọ̀ tashbiha, tashbihu pọ̀, maklubu ń bẹ, dímúni ń bẹ, tashbihat oríṣiríṣi ni pé ká ṣàwòrán nǹkan, ká fi nǹkan wé nǹkan. Eléyìí náà ń pè ní tamthili. Kí ló fi ń jẹ́ tamthili? Òun ni pé àwòrán tẹ̀síwìrì ni, yóò mú súrà kan, yóò fi wé súrà kan, a mú àwòrán kan, ó fi wé àwòrán kan. Ó ròyìn ayé pé ayé ọ̀ṣọ́ ni, ìgbádùn ni, kó máa pọ̀ sí dúkìá, ìmáa ṣe fáàrí lórí ọmọ, lórí igbá, lórí àwo ni. Gbogbo ń tó fi ròyìn ni ó wá bẹ̀rẹ̀ tẹ̀síwìrì, ó wá gbé èdè tá à ń pè ní ó gbé lo káfù tẹ̀síwìrì pé mo fẹ́ akáfiwé. Ó wá ní kamasalil gais, al-gais ayil matar, òun ló dà gẹ́gẹ́ bí òjò. Allahu akbar. Eléyẹn òjò owó tó já sí pé ó ń ṣe olóko léèmà lójúlọ́yìn náà. Ihun tó gbé kalẹ̀ ni tá a pè ní tashbih tamsili, ó bí ìgbà tí alukur'ani ń gbé kalẹ̀ fún agẹ́ bí n tá a lè pè ní masrahiya. Ó gbé bí fíìmù kalẹ̀ fún wa, ó fi àwòrán yẹn, ó yà àwòrán yẹn kalẹ̀ fún wa bí ìgbà tá à ń wo eré ìtàgé. Ó gbáyé kalẹ̀ gẹ́gẹ́ bí n tá à ń wò bí eré ìtàgé kan. Ṣé mọ̀ yìí pé nígbà tá a bá wo eré ìtàgé ni àbí fíìmù tá à ń wò, Allahu Akbar, ẹ wo Quran nítorí kọ́rọ̀ lè yé wa sí. Ẹ wo bá a ṣe máa ń tara ń di fíìmù ńgbà míì tá a mọ̀ wò bí pé ẹ ó gèlè rí, ó gèlè rí, ẹ ó gbé ṣubú, ó gbé, ó pa, ó pa. Ẹni tí wọ́n pa ni ṣókù ni. Tó bá yá tán ẹ̀ tún rí ní kíni ẹ rí tó bá yá. Bọ̀tí nígbà tí ẹ̀ ń wò tí nǹkan yẹn ń ṣẹlẹ̀ bíi pé ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan náà ni, ẹni tó kú ó kú ni. Mo fẹ́ bí ẹ, ẹni tí wọ́n rí tá a dì mọ́nú aṣọ ni, tá a wé, tá a wé, tá a wé, tí ò ṣe haraka mọ́, bí ìgbà tó ń wo fíìmù náà ni. Allahu akbar, títóbi Ọlọ́run wahidul qahar. Ṣó mọ̀ pé ẹni nígbà tó fi ń gbé, tó ń gbé, tó ń gbé sí sàárè, tó ń gbé gbágbá, mọ̀ pé kò dáhùn mọ́ lẹ́yìn ìgbà tí ti ń dáhùn tẹ́lẹ̀, tó yóò wá padà jáde sẹ́yìn lọ́hùn òun làlẹ́ àkhírà. Ẹni tó wí yóò padà jáde sí ayé míì nínú ìṣẹ̀mí míì tí ń jẹ́ kíámà, níbi tá a ti wá ògbé ṣó ṣe dá, ṣó ṣe dá, tó ó pàfọ́ọ̀mù níbí ni. Allahu akbar, Allahu akbar. Ẹ wo bí ìgbà tó yẹ pé masra à ń wo gbogbo tá à ń ṣe láyé, mo sọ pé kì í ṣe nǹkan kan tá a kàn máa wò bí pé bóyá lásán ni, ábà kò rí bẹ́ẹ̀. Ìzán bí ìgbà tó gbé wa sẹ́rí kí ni masra kan tá a wá tá a wò láwa ẹ a wà lórí apẹpẹ tí kálukú ń play géèmù tiẹ̀, eléyìí ṣe báyìí, róòlù báyìí lélẹ́yìí ń juwé, róòlù báyìí lélẹ́yìí ń juwé, gbogbo ń tó ń wá ń juwé ni ayé tu díẹ̀ ànú tiẹ̀. Nígbà tó bá padà sẹ́yìn, ẹni tó kú yóò dìde o. Allahu akbar, albaath wa nushur. Ẹni tó kú yóò dìde o. Ẹni tó kú tẹ tó wọ́ wé lápá, tẹ wé lẹ́sẹ̀, tẹ gbé sísàdé, tẹ ń sunkún pé ó ti lọ, bàbá mi yọ lé ìyá mi lọ. No, no, ẹ padà pàdé, ẹ padà pàdé. Gbangba kan bẹ, àyè kan bẹ tó ń jẹ́ àkhírà tí ó jẹ́ ìpàdé, ibi tí ẹ rí i pé títóbi Ọlọ́run ọba ó fi hàn wá bí nǹkan yẹn ṣe jẹ́. Fíìmù yìí máa ń lọ títí ni. Ẹ wò fásitì kan za ìlú yóò sì kó bẹ́ẹ̀ muwakatan tẹ̀mísìlì, ẹ ṣe é níwọ̀nba bíi masrahi pé súrà kan ni níṣẹ́ mi gbogbo ayé tá à ń lò yìí bó ṣe rí nìyẹn. Ìdán ẹ rí i pé òkú ó ní hayatan ukhra, ó ní ìṣẹ̀mí ayé míì tó fẹ́ ṣe, tó fẹ́ gbẹ̀san, tó fẹ́ sọ pé ó ṣe é dání, kò ṣe é dání o. Dan irú súrà bẹ́ẹ̀, Kùránì máa ń sábà fún wa ní àwọn àwòrán bẹ́ẹ̀ táwọn pé máa ń jẹ́ tẹ̀síbí tẹ̀mísìlì yìí máa ń lò. Ẹgbẹ́ nínú Àkùránì ní ó rí nígbà tí ń sọ̀rọ̀ àwọn tí wọ́n ru tíra gẹ́gẹ́ bíi kíni, Rànkúmi sí rànkúmi máa ti ń bẹnu tíra ni. Òní masalu ladina humilu tawrata thumma lam yahmiluha. Ó láwọn tí wọ́n jogún àtàwọ́rá tí wọ́n wá gbé tíra ní lọ́wọ́ mọ́yẹ gbé lọ́wọ́ ni, thumma lam yahmiluha, àti wọn ò gbé lọ́wọ́ kan, kamasalil khimar, torí wọn ò gbé lọ́wọ́ dáadáa. Ó wá ní kamasalil khimar, lẹ́yìn tó sọ̀rọ̀ wọn tán, ó wá ní kamasalil khimar ni wọ́n dà gẹ́gẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni, yahmilu asfara, tó rẹrù tíra, ṣó máa ti mẹ́mẹ́ ni. Ẹgbẹ́ súrà kan ni ló fi gbé súrà kan. Kùránì àmọ́ sábà lò pípọ̀ láti máa fi pè wá sí àkíyèsí tó pé kí ìtumọ̀ yẹn kó ní tarsikh, kó wọnú nínú ọkàn wa káà náà máa yàwòrán. Ìzáná á rí lára Al-Qur'ani pé mashhad kan láyé, gbangba kan ni, fíìmù kan ni tá a wá ń wò tó yẹ pé tẹ̀ǹtẹ̀hì ila at-tahallul wal adam, tó bá padà yá, gbogbo ń tá a wọ̀ ní ó kó lára wa, gbogbo ń tá a kó wọ̀, ilé ni, aṣọ ni, dúkìá ni, mọ́tò ni, kinní kan ni, sáńkó lọ ni, ó tán. Sẹ́wọ̀n pé gbà tí wọ́n bá ṣe fíìmù, wọ́n kó kinní kan, tó bá padà yóò bọ̀ kinní, yóò bọ̀ gbogbo ẹ̀ kalẹ̀, gbogbo róòlù yẹn yóò bọ̀ kalẹ̀. Allahu Akbar. Bẹ́ẹ̀ náà ni ìṣẹ̀mí yẹn ni, àgbọ́yé yẹn ni, kó máa jọ ẹ́ lójú. Ṣé gbogbo olówó tó orí tí ń so lówó nínú fíìmù tó ń wò ní, ó rò pé bóyá gbogbo wọn náà ló lówó ni? Mọ́tò torí tí ń gùn ní, sọ̀rọ̀ pé tiẹ̀ ni tí wọ́n yà á lò tó fi pàfọ́ọ̀mù, agbádá tó yẹ ẹ́ ní, ó rò pé tiẹ̀ tí wọ́n ya gbogbo àìmọye nǹkan tó yẹ pé màkíyàsì gbogbo wọn padà yọ kúrò lójú rẹ̀. Ìdá ó yẹ ká mọ̀ pé gbogbo ń tá a kó gbéra nínú ayé tí ń dùn mọ́ wa ni wọ́n gbé wa kó mbẹ́. Ṣé rọ́ ni? Só lè jẹyàn ni? Kò sẹ́dá tó lè jàmíyàn rẹ̀. Bẹ́ẹ̀dá bá kú òní wọ́n gbé wa kó mbẹ́. Gbogbo ń tá a wá láà níyẹn kò ní jẹ́ tiwa mọ́. Allahu Akbar. Ilé ni wọ́n ń bọ̀ ẹ̀kọ́ mbẹ́, ọkọ̀ ni ó kọ́ mbẹ́, dúkìá, gbogbo aṣọ tó kó sílé ni wọ́n pa tí wọ́n mọ̀ wá tànà fẹ́ fún ìdá, nítorí pé Adam ó lọ lásán tó fi gbogbo kìíní yẹn lẹ̀. Mọ́ṣáàdì nígbà tó mẹ́mẹ́ náà ń wù ẹ́ pé wọ́n ní básírí ojú ní rí lójú wa gbà alágbájá ni ó lọ́lá, Ọlọ́run kẹ́ òun náà ń sáré pé mo tó báyìí, mo tó báyìí. Ìzàn Allahu Akbar. Nítorí pé a wà ní alamu hisi kan tá à ń wúra wa báyìí níjẹ́ ká máa rí bẹ́ẹ̀. Ìzàn ẹni ó ní làákàyè tó lóye yóò fàkẹ́r tó ń rori dáadáa nípa àwọn àwòrán bí Kùránì ṣe gbé kalẹ̀ yẹn, mo pé ọ̀rọ̀ ó mọ iye sí. Ìzàn ṣé rí, nítorí kí Ọlọ́run lo algais tó lo fiwé mọ́tọ́rọ̀, ó lo pé ẹ kàmẹ́sàlẹ̀ ẹ tó lo fiwé mọ́tọ́rọ̀ algais. Gais nínú mọ̀ ramzu nàmá ni, ramzu nàmá wàlfàrà. Tójú bá fẹ́ rọ onúkálukú dọ̀ àwùjọ fẹ́ rọ, nítorí àpẹẹrẹ ìdàgbàsókè ní irúgbìn ó jáde kíní kan. Ọlọ́run fi ayé fi wé mọ́tọ́rọ̀. Allahu Akbar. Ó fi wé mọ́tọ̀rọ̀, ó fi wé òyìnbó nígbà tó bá dé ẹ máa rí gẹ́gẹ́ bí ẹ ìṣẹ̀mí ayé rọ́gàd, fàájì ayé lọ́lọ́run fi wé ni. Fàájì ayé pé yóò máa jọ lójú ẹ̀ pé ó da, ó dùn fún, ó ń dán fún lágbájá, ó rọrùn fún tó òun lọ́lọ́run fi wé pé kamathal ghais, bí òjò ni. Allahu Akbar. Tó já sí pé ó wá tẹ̀síwájú, ológbóló àjàbal kufar nabata. Kí ló dé tó ní ó ń ṣe olóko ní kíni léèmà? Nítorí pé àwọn koríko ẹ̀ jáde dáadáa, irúgbìn rẹ̀ jáde, ó ta dáadáa. Ọlọ́run ò dédé lu eléyìí. Àwọn láàrí pé ìṣàrà ìlà iftitani bil madahir khadi'a. Ìdán àjàbà ló lò láfùsù pé ìṣenilé mọ́ ni òbí hàn yí pé a máa ń lò fún nǹkan tó jọni lójú, ó jọni lójú, nítorí pé bí ó ṣe gbìyànjú nú ayé tó dolówó, tó dọlọ́rọ̀, tó donípò, tó gba yìí ni yíjọ lójú, ó jẹ́ nǹkan pàtàkì kan lójú rẹ̀, tó sì jẹ́ sí pé kí ni o, iftinan bí madahir, kíyàn máa rí kó máa jọ́ lójú, kó ń wá fìtínà látara mazhar, nǹkan tó já sí pé ó kàn ń wò báyìí ní hisi ni ẹ̀ńlá tá a lè fọwọ́ rí báyìí, visual tá a kàn ń wò báyìí, tá a wò báyìí, bá a ṣe ń wò ó ní khadi'a, nǹkan àtànjẹ ni, lè pé tó bá yá yóò kàn yẹ̀ fún, yóò kàn yẹ̀ fún ni, zaila yóò kàn yẹ̀ fún ni, kò bá tún ní wọ́n kàn gbé kúrò ńbẹ̀ ni wọ́n lò kú. Ó jẹ́ kọ́lọ́hún tún lo gbólóhùn yẹn. Ó wá lọ summa yahiju fatarahu musfarran. Tó bá di pé ó rọ, ó ń gbó di tí ń rọ tó ń di jaune ni. Tó kí ló dé tọ́lọ̀ fún ó fi hàn pé nǹkan tó tutù gbẹ̀dẹ́gbẹ̀dẹ́, koríko tó tutù tó ń jẹ́ pé tó tutù gbẹ̀dẹ́ vẹ́ẹ̀tì ni ló wà gbẹ̀dẹ́gbẹ̀dẹ́ báyìí, yóò wá di tí ń rọ, ó wá di tí ń di kíni o, tí ń padà di yẹ́lò. Allahu Akbar. Eléyẹn láti fi hàn wá fikratu tahawul, ó fẹ́ gbin sí wa lẹ́mìí pé ká ní n tá ẹ pé ìròrí kíni o, ìṣára ìlà tahawul al-mufajja, wípé òjijì nígbà tí ń gbé sọ́tún, Ọlọ́run ṣe báyìí fún mi, Ọlọ́run kẹ́ mi, inú ń gbé sọ́tún náà títí ni ó máa rí pé gbogbo nǹkan ti agbára ò sí bí tàná mọ́, gbogbo nǹkan yóò dàbí tàná mọ́, kò rí ìlò bí tàná mọ́. Allahu Akbar. Ẹni tahawul, Nínú ẹ̀ lọ́mọdé ó máa dàgbà títí yóò darúgbó, gbogbo ohun tó ní ìní náà, gbogbo ó máa ilé tó kọ́ tó tuntun tí ò sírú ẹ̀ ní náà, wọ́n ti bẹ̀ sí kó èyí tó dájú lọ lójú ẹ̀. Àwọn nǹkan mi yóò bẹ̀ ìtàhàwò ìyípadà ó máa dé bá. Ó jẹ́ ká hàn pé gbogbo ohun tí ń bẹ láyé kò dúró lójú kan. Òjijì ni ó sì dé bẹ́ẹ̀ ẹni tí ń rọ̀gbà ká ayé tí ó padà rí pé ó bọ́ mọ́ ń lọ́wọ́. Òjijì ni ìdán, nítorí pé kí ni o, al-madahir khadi'a, gbogbo ohun tó ń tẹ̀yànràn lójú ẹ̀ ní ìtànjẹ ni. Ìdán ó jẹ́ kí a mọ̀ pé kí ni o, òun ni ó ní tahawul al-mufajja, òjijì ni kíní yóò yí padà mina zina ila maza ashina, yóò kúrò níbi tí ń jọ lójú tí fi ń ṣọ̀ṣọ́ ni, yóò padà di nǹkan yẹpẹrẹ lójú ẹ̀. Allahu akbar, Allahu akbar. Ó tún rí pé Quran tó summa yakunu khutama, nígbà tó bá dúdú dànù nìyẹn. Eléyẹn ń kọ́ o, nihayatin makhtuma. Ń jẹ́ ká mọ̀ mọ̀ látara àyà yìí pé ẹ fẹ́ ẹ̀kọ́ yóò tán, yóò dá owó kùtùkùtùkùtù, yóò dá wáyé. Ayé tẹ̀ ń lò lọ yìí yóò padà dá o. Alfana wal adam yóò padà tán tí ò ní sí wa ń bẹ́ẹ̀. Allahu akbar. Ìdán gbégbé ìgbádùn ayé ibi tí ń lọ nù. Ìdán gbogbo ìwọ tó ń wò pé nítorí ayé àwọn kan wá gbé, mo wà nínú ààyè kan nínú ayé, mo fẹ́ gbáyé yé ìgbọ́yé, ó wá rí i pé kò sí bó ṣe lè ṣe àfikún lọ kó sínú ẹgbẹ́ RMQK. Ẹlẹgbẹ́ ń bẹ ní Abẹ́òkúta ní tẹ́ ń kó àwọn èèyàn ní, ó sì ń bẹ tipẹ́, àwọn nǹkan yẹn ti ń bẹ tipẹ́. Àwọn ruhaniyun, àwọn tó ń sọ nípa ọ̀rọ̀ ẹ̀mí, báwo ni kíní kan, àwọn ẹ̀mí tí ń bẹ pẹ̀lú wa, bó láṣẹ. Táwọn kan bá dé pé ẹ mọ̀ pé Allah ò mọ̀ òun pé Allah Ọlọ́run ò ráyè, mọ̀lẹ́kà tó gbó lọ́wọ́ ni o pè lẹ́ẹ̀kan náà, ó rí yóò máa gbó fún ọ ni. Mọ̀lẹ́kà tó mú kí lọ́wọ́, ẹni tó gbé lọ́wọ́ ni o pè, má pa Allah mọ́. La ilaha illallah. Ayé ò rí bẹ́ẹ̀ o. Ẹni ó dáyé máa yé ju àwa tá a ní lọ, òun ló sì lè júwe ayé fún wa. Kò sọ pé àwọn òun ò dá àwọn nǹkan míì, ó dá àwọn nǹkan míì, àmọ́ n tó dá ní àyè tí wọ́n wà, èèyàn ni ẹ́, àyè tó wà, ayé tó wà, nínú ayé tó wà yìí náà, ó dá àwọn ẹ̀dá míì síbẹ̀ o, nínú dimension míì nìyẹn. Tàbá tún fo ìpele míì la wà ní pé ní dimension àti sọ tí ń jẹ́ ayé, àmọ́ nínú dimension míì á pè àwa nìkan kọ́ la wà láyé. Ó jẹ́ kí ẹ máa rí tàdádújù tẹ̀síwírí tí Ọlọ́run ọba fi kalẹ̀ pé à ń kò nípele kan bọ́ sí ìpele kan, nǹka zina watafakhurun bainakum watakasuru ila amwali wal awlad. Gbogbo yìí ń tà pé ní tàdájú tẹ̀síwájú pé ẹ mọ̀ pé Ọlọ́run sọ fún wa pé a máa ń kó ìpele kan ní ìgbà kan léré mọ́dé, ìgbà kan léré àgbà, a máa sáré ọ̀ṣọ́, a máa sáré fáàrí pé mojú wa, a máa sáré kó pọ̀ sí gbogbo eléyẹn. Ẹ rí i pé bẹ́ẹ̀ náà ló sì fi hàn wá pé láàrin zina ń tà pé ní takọ́bùlù suwar, takọ́bùlù suwar, ó ń fi àwọn àwòrán yẹn fi wéra wọn. Ẹ wo gbólóhùn zina àti tafakhur, gbogbo ohun tó bá ń ṣe lọ́ṣọ̀ọ́ náà ní fáàrí máa ń bẹ ń bẹ, lára ẹ̀ ní fáàrí máa ń bẹ. Isfirar, tí nǹkan bá ń di pé ó ní jo ní lọ pé ewé tó ń di koríko tí náà ní máa ń di pé kí ni o, takhatum náà máa ń ṣẹlẹ̀ sí tí ó padà dúdú. Ìdá gbogbo eléyẹn ó fi yé wa níbi kí ni fannu taswir al-balaghi lil-Qur'an, kí ìkọ́ kí àwọn ẹ gbogbo ń tá a gbọ́ ìkọ́ al-balaghi, gbogbo ń tá a gbọ́ lára ọ̀kọ̀ọ̀kan ni. Allahu akbar. Ẹ wo bí ṣe ń bí Qur'an ṣe gbé kalẹ̀. Àwọn tí ó kẹ́kọ̀ọ́ èdè Lárúbáwá wọ́n máa ń gbádùn Al-Qur'an yẹn pípọ̀ nítorí pé wọ́n máa rí àgbékà yẹn bó ṣe ń lọ. Ìdáni bẹ́ẹ̀ náà làlàyé tá à ń ṣe fúnra, tẹ́ ẹ bá ń tẹ̀lé wa dáadáa ẹ mọ̀ rí gbogbo eléyìí ń pè wá lọ síbi tafkir. Ẹ jẹ́ ká rorí, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká gbọ́ àgbọ́yé bọ́lọ̀ ń ṣe pé ayé ẹ̀ ó dá wa, ó sì dá àwọn nǹkan mi, àmọ́ fọ̀nà tiwa mọ̀ wá ká má wá wá kó wa. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.